We want 4, 5 hours. Yeah.
Ẹ ṣé o.
I'm coming.
Ok, kò ṣé ó nídìí ni?
Okay, má wulẹ̀ pé mọ́mí àbí?
Ẹ àbí.
Okay. JONAPWD Progress. Progress. Ẹ má bínú pé ó jẹ́ pàjáwìrì. Àwọn foundation tó wá bá wa, Oyekan Foundation. So ẹ rí i pé wọ́n máa ń ran àwa tá a jẹ́ àkàndá lọ́wọ́, opó, so àwọn tó jẹ́ tó kù díẹ̀ káàtó, so ni wọ́n ràn lọ́wọ́. So màmá ọmọ yìí, so gan ló jẹ́ kí èmi ò mọ̀ wọ́n. Màmá ọmọ yìí wọ́n jẹ́ kí èmi ò mọ̀ wọ́n. So àwọn ni wọ́n jọ sọ̀rọ̀. So èmi àti wọ́n dẹ̀ jọ ń gbé ní àdúgbò ni. So ọmọ yẹn ó need wheelchair, then ó tún need àwọn nǹkan kan. So wọ́n wá bá through sister wọn kan. So ló sá fún wọn ní nọ́mbà àwọn Oyekan nígbà tí táwọn ti mọ̀ pé wọ́n máa ń ran irú àwa báyìí lọ́wọ́. So pé gbogbo ẹni tó bá need nǹkan, scholarship, everything náà máa ń ṣe fún àwọn èèyàn. So ẹni tó jẹ́ president gan, overs ni wọ́n wà. Bí ó bá yá wọ́n máa bá wa sọ̀rọ̀. Èmi kàn fẹ́ sáré ṣe introduction bí wọ́n ṣe dé ibí báyìí. So onígbà tí màmá ọmọ yẹn wá bá mi, wọ́n sọ pé kò ṣe òun nìkan là ń lè ràn lọ́wọ́. Pé ṣé wọ́n lè rí àwọn àkàndá tí wọ́n pọ̀. À, kí ni a ti fi ń ṣe? Ẹ́ even bẹ́ẹ̀ fẹ́ 1 million, ẹ́? Bẹ́ẹ̀ fẹ́ àkàndá 1 million, ẹ́ rí. Ẹ́? Lọ́sùn, ẹ́? So mo ní láti ṣàlàyé fún wọn pé èmi ni zonal coordinator tí mo ń coordinate Ìwó, Ayédire, Ọláolúwa, Ayédáadé, Ìṣọ̀kan, Ìrèwọlé. So pé a máa rí. So bí èmi àti ọ̀gá mi bá ṣe jọ ń chat nìyẹn. So wọ́n wá sọ fún mi pé by God grace ní May 1, May 2, May 3 pé president wọ́n máa dé láti OFAS. So wọ́n á dẹ̀ tour káàkiri. So but èmi tiẹ̀ tí wá gbàgbé gan. So bí mo ṣe rí, torí mo ti travel lọ sÓṣogbo láti ìjẹta, mo ṣe rí kọ̀ wọ́n ní àná nìyẹn pé à máa wà ní Ìwó lénìí o, báwo ni nǹkan kan, mo ṣe bẹ̀rẹ̀ sí kọ́ àwọn èèyàn nìyẹn. So ó dà pé wọ́n ti kọ́ mi gan pọ́n ti wà ní Ìbàdàn, mi ìmọ̀ tó tẹ̀mọ̀ tí wọ́n bá gbé mọ́tò dání, ó lè ṣe pé nǹkan traffic nǹkan kan báyẹn. So wọ́n ó bá wa sọ̀rọ̀. So ìdí tí wọ́n fi wà níbí, ní tí wọ́n fẹ́ ṣe fún wa. So bí ìgbà tí ó bá jẹ́, so wọ́n fẹ́ ká kọ́kọ́ jọ sọ̀rọ̀ ni. So ẹ mọ̀ ìgbà tí mò ń bá wọn sọ̀rọ̀, wọ́n wò pé bóyá irọ́ ni mò ń pa. Even àwọn tó ní ìdí ẹ̀, wọ́n ní kán rákòrò kán wò pé ṣé lóòótọ́ ni. So tí mo dẹ̀ send ẹ̀ sí wọn. So àwọn èèyàn yẹn náà dẹ̀ wà níbí báyìí. So this is the one of man, this man, this man.
Yes.
Eh?
Okay.
So this is our chairman at the Iwo Local Government, JONAPWD.
Iwo Local Government. Thank you.
Mr. Sulaiman Adigun is our chairman at Iwo here.
Okay.
So thank you for coming.
Hello, good morning.
Afternoon, afternoon.
We are in the afternoon. Yes. Ó dàbí pé mo ní ìṣòro kékeré kan níbí báyìí. Ìṣòro yẹn ni pé àwọn foundation wa wà ní UK, US, wọ́n máa like láti gbọ́ gbogbo ohun tí chairman yìí sọ ní òyìnbó. Because mo lọ sí àbádáná tá a lọ ṣe àwọn nǹkan kan, a ní problem pẹ̀lú kinní yẹn. Àwa la wá bẹ̀rẹ̀ sí. So that is the little thing. Àwọn kan wà bí wọ́n ṣe ń fi náà sí wa, people in India and US and those things, wọ́n máa rí gbogbo ẹ̀. So mi ò mọ bá a ṣe fẹ́ ṣe yẹn, but ọ̀rọ̀ kékeré tẹ́ ẹ sọ yẹn tẹ́ bóyá ẹ lè summarize àbí bóyá ẹ lè summarize yẹn lóyìnbó, something like that.
Okay.
Ẹ má bínú sir.
No problem. My name is Comrade Mudasiru Adams. These people is Oyekan Foundation. They came to assist our people with disability. I met foundation through my this guy, his mother. So Basit is his name. So that mother is introduced OYEKAN Foundation to me and told everything to me. I chat with also OYEKAN Foundation with my people that they need many opportunity, they need wheelchair, empowerment, scholarship, and they promised me that OYEKAN Foundation will come to Nigeria. That's why we are gathered here today. That's we want to help my people, especially challenge.
Okay. Okay.
Let our chairman.
Oh, sorry.
Good morning, ladies and gentlemen. You are highly welcome to Iwo Local Government. My name is Comrade Tajudeen Sulaiman Adigun. I'm the chairman, Joint National House of Persons with Disability, Iwo Local Government. This is my people. We are more than this. The only thing that we want OYEKAN Foundation to do for us, I will be appreciate if you can do empowerment. We have problem with AIDS, mobility aids.
Mobility aids.
Because without that mobility aid, we can't be moved from one place to another. And after that, if you see, majority of us here, we came from the poor family, poor family. Even to feed ourselves with our condition is become difficult. And we are pledged to OYEKAN Foundation to assist our people, to assist my people in any way, so as to be able to be independent, to be stay on his own, to be stay on his own. Like if you give my people, like maybe you empower him or her with a little thing, they will know how to maintain, how to use it to feed themselves and their family. After that, if you see this hall, this is our skill acquisition center. We built this skill, we built this building in case we don't want our people to be begging around. We want to be self-employed. We have, this is computer. We train our people and give him certificate. After that, this is shoemaking. We have soap, this is soap making. We have hairdressing and fashion designer. So as to be self-reliant. I will be happy. I will be happy if OYEKAN Foundation consider my people. Thank you so much. May God continue to bless the foundation. In
Let me put something about my chairman say. My people need empowerment. Some people need grand machine, and deep freezer, because if someone gets 50,000, so we make it, he or her will make it profitably.
Yes, I've seen you. We are there now. We are there now addressing it. Thank you, sir.
So not only wheelchair we need. Some of them are talented. Some of them cannot go school because of our condition. No sponsor, no sponsor. If OYEKAN Foundation can give us scholarship, we have many talented in our physically challenged need scholarship. If OYEKAN can give us scholarship, so we appreciate that. Many of us in the house now, they can't move, go anywhere.
Can't afford to play the sports field.
So we need OYEKAN Foundation help in our midst for our people. Not Iwo here o. We have six local government I coordinate: Ìwó, Ayédire, Ọláolúwa, Ìṣọ̀kan, Ìrèwọlé, Ayédáadé local government.
Ayédáadé.
So we have many physically challenged and they are suffering. They are suffering. If OYEKAN Foundation can help us, we happy, we glad. Thank you very much.
Wow, good afternoon, everyone.
Good afternoon, sir.
My name is Oyekan Oluwole Basi, the Vice President of OYEKAN Foundation.
This foundation started 2019 by our president, Boladi. He based in UK. He hailed from Iwo. He's Iwo, Ile Olukotun, Ile Okebode.
Olùkọ̀tún Òkèbodè.
That is where he came from. So that is why everything is centralized in Iwo. If you see, àwọn kan lè wá nù yín that your children bring back school bags. Oyekan Foundation ló fún wọn, ẹ máa rí Oyekan Foundation, a fún wọn ní bag àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So sometimes we scholarship, àwọn kan tún wà nù yín. There are some of you that your children JAMB, wọn ò ṣe JAMB, tí wọ́n bá pass exam wa. That one is just 2-3 months, ìyẹn that is the current one. Tí wọ́n bá pass JAMB, a fún wọn ní free JAMB and partial scholarship in university. So this is the next assignment. So I am is my younger brother, and I am his immediate elder brother. He has decided to take the burden of the poor. Everybody whom I know that are in UK, they are enjoying and having, but he has decided to go to UK and anything he have, he centralize it to the poor and the needy and possibly the special people, which include the disabled people. So he is going to be addressing us now. Foundation fully registered with CAC, and we have the Chrome and everything. As we are speaking now, the Nigerian government, the news and newspaper, all of them will get to know some of these things. So this is our president, and sorry for the delay because we were attending to some people, to a gathering like this somewhere else. I will not unfold it, but we are here. So he's going to be taking the floor now. We are rushing to Oshogbo to meet some people again with some special needs again. So he will be taking the floor now. You're welcome, sir.
Thank you so much. Thank you. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Oyekan Bọ́lájì láti Ìwó mìbà. Òkèbodè. Ibẹ̀ la ti máa ń jẹ àkàrà àtẹ̀kọ́. Ibẹ̀ la ti máa ń jẹ. But a ti wà privileged láti. Let me first introduce myself. I'm not a politician. Ọlọ́run ló fi kíní ìsọkàn mi. And I'm sure that it's for you and it's for me. Now, if Okebode family house wà wà ńbẹ̀, but so kì í ṣe wípé èèyàn wá láti, but although the foundation has covered across Osun State, Nigeria and Africa, we've reached out to individuals. And what we do is that on most occasions like this, we solicit for funds around friends and family, colleagues all over the world. Just like the video is going on, people are seeing it across over 6 continents. We're talking about Africa, we're talking about South North America and diaspora. So, but we want to hear from you. Kó má dàbí pé ó mọ̀ mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ nǹkan tí wọ́n ń pè ní sàkámàjè.
Bẹ́ẹ̀ ni sàbẹ̀
Yes.
Ó mọ̀, ó wà ní everywhere.
a máa fún àwọn scam.
We are aware of it. Scam.
So kó má dàbí pé èèyàn fẹ́ wá play tẹ́tẹ́ pé wọ́n. So a máa need láti gbọ́ láti yín kí ni bí 4-5 person, one one minute each, because a fi bẹ́ẹ̀ ní time. And I'm sorry for coming late. Ó kàn jẹ́ pé bá a ṣe ń attend sí àwọn tìwó náà tí other people ti wà ńlẹ̀ tí wọ́n ń dúró dè wá, we have to ní take time púpọ̀. 1, 4, 5 persons, 1 1 minute each. But our motto, tí n bá ti ní pé Oyekan Foundation, ẹ máa ní pé putting smile on the face of the needy. Oyekan Foundation.
Putting smile on the face of the needy.
Oyekan Foundation.
Putting smile on the face of the needy.
Oyekan Foundation.
Putting smile on the face of the needy.
So I want to hear from you just to know the needs. Thank you so much. Thank you so much.
But we can speak Yoruba.
No, you will interpret. Thank you. Thank you. Thank you.
No problem. Let me
No worries. Thank you so much.
Okay, sir.
Thank you.
Sorry for the stress.
Jonathan.
Progress.
Progress.
Orúkọ mi ni Ọláwùmí Pọ̀sí.
Mo jẹ́ alága JONAPWD fún Ayédire.
He said his name is Olawumi Kosi from Ayedire, chairman.
Tí wọ́n sọ tán kàn summarize, bí wọ́n kàn summarize.
Okay.
Mo jẹ́ alága fún JONAPWD Ayédire. A kí Oyekan Foundation fún ìbẹ̀wò tí ẹ wá ṣe fún wa. Ọlọ́run ó jẹ́ kí foundation yìí kó máa tẹ̀síwájú. So ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá, a ní àwọn ìpèníjà. Pàápàá jùlọ ẹni tó ní ìpèníjà ẹsẹ̀ fún wheelchair. So ìrora kékeré kọ́ ni ó máa ń rí láti jáde. Tó bá fẹ́ jáde, àwọn ẹsẹ̀ báyìí gbogbo ẹ̀ á ti bàjẹ́ fún ilẹ̀ láti rákò. So ìpèníjà kékeré kọ́ la máa ń ní. So tí ẹ bá lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn wa tó need ẹ̀, inú wa dùn púpọ̀. So then àwọn tó need iṣẹ́ láti bóyá fún empowerment wọ́n pọ̀.
Bóyá sọ yẹn.
So ẹ jọ̀ọ́, ẹ bá ní ṣiṣẹ́ lé lórí.
He said his name is Olawumi Olaposi from Ayedire local government. He is the chairman of Ayedire local government. What he said is that he greets Oyekan Foundation and pray for Oyekan Foundation. He said he need Oyekan Foundation to assist person with disability. Even if he narrated little about the challenges person living with disability are facing. He said, especially when you want to move from one place to another and crawling on the wall, it becomes difficult for him or her to walk from one place to another. And he prayed that may God Almighty God will continue to bless Oyekan Foundation.
Sophia. Okay. Sophia.
I'm happy to meet you today. As you are Oyekan Foundation, you are one of my blood family, Olule Olukotun.
Thank you so much.
So, and not only the working aids that we have here, those who are here, we are all needs to be empowered, like our chairman said. So those who want to work, there is no money for him or her to establish their working. So we need your help to help us here to establish.
Ẹ allow.
We want you to establish us.
Ẹ máa bọ̀.
So, and I pray that God will help you to do so.
Mr. Salah.
Go to that, Sophia. Yeah. He will speak English. She will speak English.
We really appreciate Oyekan Foundation for this opportunity. We those my mom have said a lot about the need.
Who is our ọ̀gá here?
The stubbornness is too much for us about our challenges. So we need your help.
One for specialist, eh?
Thanks for coming, sir.
Wọ́n ti wá mú yín.
Ẹ máa bọ̀ wá sí àlejò.
Okay, thank you. Thank you. Please come.
Wọ́n ti wá fún Oyekan Foundation.
Thank you. Thank you.
So,
Okay, so I'm sorry. Oya, mommy.
Oyègèrè onígèlè.
A kí yín, Oyekan Foundation, a kí yín kú àbọ̀ sí àárín wa.
Ṣé mummy mi ti sọ̀rọ̀ tán?
Inú wa dùn láti rí yín lónìí fún ìrànlọ́wọ́ tẹ́ ẹ ní fún wa. Gẹ́gẹ́ báwọn èèyàn mi ṣe sọ̀rọ̀ lọ, a ní sọ̀rọ̀ tán. So nínú àwa àkàndá, opó àkàndá gan wà tó náà need ìrànlọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin lọ́kọ wa kú. So a dẹ̀ need ìrànlọ́wọ́ yín. Ọlọ́run alágbára yóò bá wa gbé foundation yìí dókè àgbà ju bí àwa gangan ṣe rò lọ. Ọlọ́run ràn yín lọ́wọ́. Inú wa dùn láti rí yín lónìí. Ẹ ṣé.
Wait, Daddy, we want to interpret it.
Let me Let me interpret it. So Madam said about the physically challenged widow. Eh? Some of our women are physically challenged and their husband are dead. Hmm? So they need help. Eh? So the madam said that our physically challenged widow need help.
Oyekan Foundation assistance.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt, mo fẹ́ béèrè nǹkan kan.
For Oyekan Foundation assistance.
Ṣé kò sí existing help tẹ́lẹ̀ ni? Bí ìjọba ń fún yín lówó or no, nobody, as in no existing help before? Àbí ṣé bí àwọn òṣèlú, all those kind of things?
Please, could you address, or nothing at all?
Let me come in. The government did their own or a little bit, but now in the local government, the population of persons living with disability in the local government, we are close to 200 because we have registered member, because we have three, five. We categorize ourselves into five. We have person physically challenged, we have blind, we have the spinal cord that didn't have ability to that cannot walk.
Cannot Okay.
We have the spinal cord, we have the deaf, and we have the albino,
Albino.
Yes.
the albino. That is the five that we are classified into five. But if the government wants to give us something, like let me use this one as an example. By the time we want to empower, we call one Osun scheme empowerment scheme. We call it OYES. The state government employ about 20,000. Out of that 20,000, none of us here, none of us that acquire that OYES. After that, by the time maybe you want to do the employment, we are always fight for our right that 5% is for person with disability, according to the bill that President Muhammadu Buhari signed.
Yes, you're correct.
But is he fulfill it? No, they won't give us. We are trying our best. That means is only philanthropist like OYEKAN Foundation that did something for us. That's all.
Thank you very much. So let's have, I think let him be the
Let our guy, Mr. Salam, say something.
I think women have spoken one more.
Good afternoon, ladies and gentlemen. Salau Mutiu Abiodun are my name, and I'm working at a school for the specialist children in Iwo as one of the senior teachers there. As my chairman said earlier, that we have five categories. I want to tell you that we have more than that because the intellectual disabilities were not mentioned in that group, as well as other minor areas. We have multiple people with multiple challenge group. Thank God that OYEKAN Foundation is with us here today, maybe for the feasibility study among the disabled in the Iwo local government. But I want to tell you that the last question you asked, we have people that have been assisting, but it's not enough because it's just come once a while, while we are looking for different areas where our peoples will be self-dependent, self-reliant. So I shall be happy on behalf of these people that if OYEKAN Foundation can still move ahead to look inward on different areas that the people with different physically or otherwise challenged can be helped. Thank you very much, sir.
Yes, sir. Thank you.
Okay, one more, okay, one more person, please.
Let's have one minute.
Okay. Thank you very much, OYEKAN Foundation. Thank you so much. I really appreciate you.
Sọ Yorùbá, sọ Yorùbá.
I really appreciate you. Okay, mo wá dúpẹ́ lọ́wọ́ yín gan ni tí ẹ wá. Àgbàlagbà fún yín pé Ọlọ́run bá mi Elédùmarè gbogbo ìdáwọ́lé sí dáadáa, Ọlọ́run àmì Ọlọ́run jẹ́ kó yọrí sí rere. Gbogbo tí tẹ́yìn náà rò kiri tàbí tẹ́yìn kọrí sí, mo gbàládùra fún yín pé ẹ rí àánú gbà ń bẹ. A dúpẹ́ lọ́wọ́ yín gan ni fún ìrànlọ́wọ́ yín tá ń bẹ kí ẹ ṣe fún wa. Ọlọ́run sì gbàlá, Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run ó jẹ́ kí ó ṣeé ṣe. Pẹ̀lú ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún wa yìí, a gbàládùra fún ọba tí máa ń ṣe nǹkan tí sì máa ń fi àṣẹ sí i.
Yeah,
Ọba tí máa ń ṣe nǹkan tó sì máa ń fi orí síbẹ̀. Ọba tí máa ń ṣe nǹkan tí kì í ṣe nǹkan lásìkò.
because said that nobody wants to Like the man said that some people support because some of us are not too rich.
Mo wá gbàládùra fún wa pé gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe fún wa, Ọlọ́run ó fún yín ní agbára láti lè ṣe fún wa. La hawla wala quwwata illa billah.
We are looking for people who nobody at all. So the team
Just pray for OYEKAN Foundation. So this our Mr.
So it is like all of you will talk, all of you will try and address that aspect that Absolutely nobody.
Leo. This is the Making, He building shoe.
Maybe 10, 15 years ago. So that we know how but if you just say, please come and help me, it look as if they are more helping
If I look at all the shoe, the building, all the shoe here. So this one for a physically challenge. So we just appreciate OYEKAN Foundation for coming.
You got the knowledge.
So we pray for OYEKAN Foundation for the help you want to do for physically challenge.
Thank you very much.
Thank you.
Yes, yes, because when you say that there are people helping you, but it's not enough. Whereas we our foundation, we have a lot of problems. So for your problem to be cogent, we cannot just, we need to talk as if nobody is doing anything at all. No help, no assistance, so that it will touch member of our foundation for them to start to take action. That is just what we want. So one person here that has not been helped.
Not been helped at all by any person.
Wow. Yeah. Help us to cut the video. Just stop. Stop the video, cut.
Hafizu Faniyi, mo wá láti Ayédire local government. Èmi bí mo ṣe wà yìí, Kaduna ni mò ń gbé. Àmọ́ láti 16 years báyìí ni mo ti ní accident. Mo ń bọ̀ wá dìbò Arẹ́gbẹ́ ní 2007. Mo ń bọ̀ wá láti Kaduna wá dìbò. Ìbò Arẹ́gbẹ́ tó yin lọ láwà ń bẹ̀ ńgbà yẹn. Ìgbà náà ni mo ti ní accident nígboro Jẹ́bà ń bẹ̀ yẹn, tí mo sì lò bí 2 years lọ́dọ̀ Ìdòwú Ládẹ́kẹ́ ń bí. Kódà tó bá rí mi ńgbà náà kò mọ̀ pé wọn ò lè mọ̀ pé mo lè jáde láàyè. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti ìgbà yẹn, mo manage ara mi nínú ilé ni. Kódà àwọn kan tí mi ò mọ̀ rí ní wá gbé kẹ̀kẹ́ bùn mi nígbà yẹn, tí wọ́n pé kẹ̀kẹ́ yẹn ti gbó o, ó ti gbó, mi ò rí wọn rí gan. Bóyá kàn ẹnìkan lọ́kàn sọ pé ẹnìkan wà nínú ilé nígbà yẹn. Tó ti yé báyìí nísìnyí. Tí mò ń wí nígbà yẹn, ó ti lé ní 20 years. Tó ti yé báyìí nísìnyí. So láti ìgbà yẹn, mi ò rí ẹnì kankan tó lè ṣe mí láàánú kankan. Bàbá yìí gan ló sọ fún mi gan pé kí n máa wá sí meeting, òun ló wá sọ fún mi pé kémi náà máa wá, àwọn èèyàn lè ràn wá lọ́wọ́. Àmọ́ láti ìgbà mo ti ń wá, mi ò tí ì rí ẹnì kankan tó tí ì ṣèrànlọ́wọ́ kankan fún mi.
Okay.
Mr.
Once again,
Alpha.
the man, Hafiz, is an indigene of Ayedire local government. While coming to Osun State in the year 2007 for the governorship election, he had an accident at Jebba, where he was on bed for almost 16 years or more than that. People saw him that the time that he could not make it or stand up again to walk because his health was paralyzed. The whole body was paralyzed. That time, one person gave him one wheelchair, which is old and damaged, that now as I'm talking, he doesn't have any to move about. So someone just informed him and introduced him to OYEKAN Foundation for this feasibility study. We shall be happy if OYEKAN Foundation can look into this problem. We have many of such in this local government, comprising Iwo, Ayedire, and Olaoluwa in the state of in the Osun State. So the association, the Joint National Association of Persons with Disabilities in this local government, deemed it fit to see that the disabled in this area have something doing. But since the whole association is a disabled group, they couldn't. And we have been looking forward to see NGO that can help this situation. We always advise our people, our members, to have something doing so that they will not be neglected in the society. But we don't have any organization, be the government or NGO, to do this. In this situation, on behalf of the members of this association, we are appealing to OYEKAN Foundation to please look into our problem so that the life of these people will be more efficient, proactive, And be useful to themselves, the community, and the nation at large. Thank you very much.
Yeah, so thank you very much. This will be the end of this meeting. We have a token for you, but we are going to give maybe one or two of you when we get to the car. So thank you very much. We come for just feasibility study, like your chairman have said, and you will begin to see our hands. And I want to say that when you see our hands, it's going to be a kind of, maybe it may not be group something. It may be two people, maybe the wheelchair, and maybe we try to fix one or two things. It may not be group. But then we are assuring you that everybody will be covered within the shortest period of time, as it were. It may not be everybody. You may see that a ti yanjú ti ẹni méjì. The only thing tó tí ẹ máa ṣe ni pé kẹ́ ẹ béèrè nọ́mbà tèmi lọ́wọ́ máa yí, kẹ́ ẹ sọ wípé ti tèmi ńkọ́, ti tèmi ni kó jẹ́ the next. But there is no problem at all. We will be getting in touch with you. Kì í ṣe pé gbogbo ti everybody la máa yanjú at the same time, because this thing is 500,000 naira, all those kind of huge money. So this, I think this is the biggest project sef tá a máa ṣe. Àti ń ṣe àwọn nǹkan, but owó kò tí tóbi báyìí. So we want to go into disability, into special people completely this time. Na so we will be fixing everything one by one. So thank you very much. We will be on our way now.
Just to add to what my vice president has rightly said, we will take it bit by bit. Kì í ṣe gbogbo ẹ̀ la máa ṣe at once because of the capacity and the funds involved. But one thing I want to ensure, and we will get back to our team and discuss it, is that just like the gentleman here has rightly said, that we are looking for skill acquisition that will make as much as we can independent to be able to help themselves first and also help others. Àwa tá a jẹ́, for example, nítorí pé èmi lè jẹun ni mo lè ràn ẹnìkan lọ́wọ́ tó lè jẹun sí. So it's like a ripple effect. Tí wọ́n bá wà help and you feel you have the capacity, kò sí nǹkan kan tó burú kó put smile, just like we said, Oyekan Foundation.
Put smile on the face of the needy.
Oyekan Foundation.
Put smile on the face of the needy.
Oyekan Foundation.
Put smile on the face of the needy.
In case o gbọ́ látọ̀dọ̀ mi, you will hear from my vice president, who will speak to the zonal coordinator, then the state coordinator. Sorry, the zonal coordinator and the local government coordinator. Thank you. Okay,
So you are going to have a WhatsApp group or a Facebook group, because I can see some of you have this phone, but Facebook is very easy. We are going to WhatsApp. Okay, some of you have WhatsApp.
We have WhatsApp.
So I and you will see me and him there. So all your complaints, everything, and if we have anything, we'll be relating it to you. Thank you very much.